Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ì ní anything lọ́kàn ju pé mo ṣàdúrà lọ, wàláì bìláì làzim. Kọ́lọ́run dẹ̀ da tó bá yẹ kó ju bẹ́ẹ̀ lọ. Pé mi ò fẹ́ Ọlọ́run, mo fẹ́ nǹkan báyìí. Bọ̀ tí mo bá sọ, tí màá tún wá ọ̀lẹ ni ẹ́, o lè ṣiṣẹ́, kò ń ṣèyàn tó dáyàn lókòwò. Tó dáyàn lókòwò. Tí mo bá ṣẹ̀, tẹ́ bá rí tó bá bí yín nú, ẹ má bínú. Èṣù ló ń gbógun wà láìtàláì. Mi ronú lọ síbẹ̀ rárá. Mo gbàdúrà tèmi ni. Mo dẹ̀ wish ara mi well. I wish myself well. Wàláì, mo tútù sọ, mo wish ara mi well. Ẹ ó ṣe kinní kan kinní kan, ẹ kò kinní kan, kò múre, kò ṣe kinní kan. À, ẹ̀yin ẹ fi yẹn lẹ̀ fọlọ́run. Ẹ̀yin ẹ fi ìyẹn lẹ̀ fọlọ́run. Tí mo bá múre, tí mo bá múre, ẹ fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run. Kọ́lọ́run, Ọlọ́run á dá. Tíyàn bá dá, tí ò bá tún dá, Ọlọ́run á tún dá. Ẹni tó bá rí mi, tó ń rí ìṣerere mi, tó ń rí nǹkan tí tó ń rí oore tọ́lọ́run ṣe fún mi, tọ́lọ́run ló àwọn èèyàn ṣe fún mi, tó dẹ̀ ń bínú, Ọlọ́run ló ń bínú sí i, kì í ṣe mi, torí kò ń ṣe agbára mi, kò dẹ̀ ń ṣe mímọ̀ ṣe mi, kò ń ṣe pé báyà kan tẹ́ pé mo ní pé mo ń lámẹ́ǹtì lé lórí. Ọlọ́run kàn ń gbé dìde sí mi ni. Ọlọ́run á wọlá pé oore tí mo béèrè, Ọlọ́run kàn ń ṣe fún mi ni, kò ń ṣe mímọ̀ ṣe mi, kò ń ṣe agbára mi, kò ń ṣe ọgbọ́n mi, kò ń ṣe ògùn. Kò ní dáwọ́ oore náà dúró lórí mi àti lórí gbogbo àwọn tó ń ṣàánú mi, wọn ò ní kábàámọ̀. I'm so sorry sis, ẹ má bínú. Mo mọ̀ pé inú ló ń bí yín. Gbogbo nǹkan tó ń ṣe, tó ń ṣe, tó ń kí gbogbo àwọn tó tún jẹ́ ẹ̀kọ́ tó tún ń finá sí, kò burú. Ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run á san gbogbo alẹ́ san tó yẹ kó san wá. Ọlọ́run á san wá lẹ́san tó yẹ kó san wá. Ọlọ́run rí mi pé mi ò mean anything, mi sọ, mo kàn sọ ní pé mo gbàdúrà. Gbogbo àná là ń gbàdúrà lọ́wọ́ Ọlọ́run pé oore kọ́lọ́run ṣoore àṣetúnṣe fún wa. Mi mean ẹ̀ pé torí pé èèyàn kan ti ṣe báyìí fún mi, fẹ́ kẹ́nìkan ẹni báyìí tún ṣe báyìí fún mi rárá. Mi ìró lọ bẹ́ẹ̀ rárá. Kọ́lọ́run dẹ̀ wọlá pé mi ìró lọ bẹ́ẹ̀, pé mo kàn sọ tèmi ni. Kọ́lọ́run wò ó pé wọ́n wá twist ẹ̀ mọ́ mi lọ́wọ́, kọ́lọ́run fi ṣàánú fún mi, kó fi gbàdúrà mi délẹ̀. Ṣó ti yé yín mà? Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi ni mo mọ nǹkan tí mo go through, èmi mọ nǹkan tí mo ti face. Tí máa sọ wípé Ọlọ́run má ṣoore ẹ̀dẹ fún mi, torí tó yẹ pé ọ̀tá mi ó rí pé mò ń róore gbà. Ẹ mọ̀ pé kéèyàn máa rí kọ́tà èèyàn dẹ̀ máa rí pé èèyàn ń ṣe ohun, èèyàn ń ṣe oore, èèyàn ń róore gbà, kó dẹ̀ máa sọ pé kó ní òun ò fẹ́ oore yẹn, kó dẹ̀ máa wá bó ṣe máa bà á jẹ́. Ọlọ́run má ṣoore ẹ̀dẹ fún mi o. Ọlọ́run má ṣoore oore oní condition fún mi o. Oore ìdùnnú, oore ìdùnnú tó máa bá mi kálẹ̀ ní kọ́lọ́run ṣe fún mi. Ọlọ́run mi mò ń bá wí, mi ì dẹ̀ bá anybody wí, ọ̀tá mi ni mò ń bá wí. Oore tó yẹ pé ọ̀tá mi máa rí báyìí tó máa yà á lẹ́nu ní kọ́lọ́run máa ṣe fún mi. Òun ni mo ṣe máa ń gbàdúrà pé Ọlọ́run má ṣoore condition fún mi, Ọlọ́run má ṣoore ẹ̀dẹ fún mi. Oore tọ́tà mi máa rí báyìí tó máa ojú tó yẹ pé tó bá ranjú báyìí ojú ẹ̀ máa fọ́ ní kọ́lọ́run ṣe fún mi. Tọ́tà mi ò ní lè bàjẹ́. Oore tọ́tà mi ò ní lè bàjẹ́. Mi fẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, kò lè yé yín, èmi ló yé, èmi àtọ́lọ́run mi ló yé. Èmi àtọ́lọ́run mi ló yé. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Mi ì ṣe ọlá pé ọ̀rọ̀ yìí wọ́n ti ń twist ẹ̀, twist ẹ̀, twist ẹ̀, wọ́n ti ń sọ́ di nǹkan mọ́, òun ló ṣe mi ì fẹ́ sọ̀rọ̀ gan-an lórí ẹ̀ mọ́. Mi ì fẹ́ sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Bọ̀ tí mo bá sọ, tí màá tún wá ìjẹta tí mo wá ṣe kinní gan, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ, because mo kàn ń wò pé ah, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ, jìnnìjìnnì kan dàbò mí yẹn, mo kàn bọ́ sọ, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tí mo sọ gan mi ìròbó jọra wọn, mi ì gbọ́ fídíò yẹn gan, mi ì tún gbọ́, torí kò tiẹ̀ yé mi. Èṣù ló ń gbógun, ọ̀tá dẹ̀ ló ń gbógun, màá dẹ̀ borí, wàláì mo máa borí. Ọ̀tá mi, ọ̀tá mi tẹ́tí o gbọ́, wẹ́ẹ́ni kú o, wẹ́ẹ́ni rùn o, ìṣe mi á ṣojú ẹ ọ̀tá mi.
Ọ̀tá mi, ọ̀tá mi ò mọ̀ rẹ̀, ẹ mọ̀ra yín. Àwọn ọ̀tá mi, iṣẹ́ mi aṣojú yín, oríire mi aṣojú yín. Gbogbo ẹni tó ń gbógun tàwọn tó ń gbógun ti àwọn tó ń ṣàánú mi, Ọlọ́run á bá mi gbógun tì wọ́n. Gbogbo ẹni tó fẹ́ gbógun ti àwọn aláàánú mi, Ọlọ́run á bá mi gbógun tì wọ́n. Ṣó ti yé yín? Ọlọ́run á gbógun ti gbogbo ẹni tó ń gbógun tì mí, á gbógun ti gbogbo ẹni tó ń gbógun tọ̀tá ẹ̀ẹ́ta láàánú mi, gbogbo ẹni tó ń bínú oore mi, tó ń bínú aláàánú mi, tó ń bínú ògo mi, Ọlọ́run á gbógun tì yín. Ọlọ́run á bá yín jà, nítorí Ọlọ́run ló ń ṣàánú mi. Ọlọ́run á bá yín jà, kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó, Ọlọ́run á bá yín jà. Ẹ rí bínú Ọlọ́run, ẹ kàn bínú Ọlọ́run. So ìyẹn tí mo fẹ́ sọ nìyẹn, ó ti yé yín. Tẹ bá ní issue pẹ̀lú anybody, face your face, ẹ go straight to the point. Ẹ má lu ọ̀rọ̀ mi, ẹ má yẹ kí n máa ríra bẹ́ẹ̀ ni pé mo ṣe nǹkan tí ò dáa. Mi wàhálà, mi ṣe nǹkan tí ò dáa. Fídíò tí mo ṣe, mi ṣe nǹkan tí ò dáa, mi ṣe nǹkan tí ò dáa, bọ̀ ẹ bá mi time sí ẹ̀mí. Ẹ wo bra yìí, mi ṣe nǹkan tí ò dáa, mi ṣàbúrú, mo ṣe mo ń wish ara mi well ni. I'm wishing myself well torí mo ná ta, kò sẹ́ni tí ò ná ta láyé yìí. Mi ò fẹ́ kí ọ̀tá mi rí mi kó fi mi ṣe yẹ̀yẹ́. Ọ̀tá ń sáré ká kó má fà wá bú wa, àwa náà sáré kọ́ta má yọ wá. Ọ̀tá ń sáré kó má fà wá bú wọn o, àwa náà ń sáré pé kọ́tà má yọ ni. Ọ̀tá ń sáré kó má fà wá bú wọn o, àwa náà ń sáré pé kọ́tà má yọ ni. Àwa náà ń sáré kọ́tà má yọ wá ni. Kò yé yín? Èmi náà ń sáré, mò ń sáré ìfẹ́ ọ̀tá mi ò tiẹ̀ lè yọ̀ mí, kò ní rí mi yọ̀. Èmi gan sáré torí mi gan dúró, mo ń sunkún sọ́lọ́run nípa Ọlọ́run, mo di ẹsẹ̀ Ọlọ́run mú gbàgbà ní ọ̀tá mi yìí ó ń wá ṣubú mi. Ọlọ́run má jẹ́ kó rí ṣubú mi níṣẹ́jú kan, má yẹ kọ́tá mi rí ṣubú mi. Ibi gbogbo ibi tọ́ta bá gbà dìde tó bá fẹ́ gbógun tì mí, Ọlọ́run má dìde ìrànlọ́wọ́ fún mi, dìde ìrànlọ́wọ́ fún mi. Ọlọ́run síwájú, Ọlọ́run síwájú. Gbogbo ibi tọ́ta mi bá dé, tó bá ti ní pé òun fẹ́ lọ ṣe kíní, Ọlọ́run lọ bá mi tẹ́lẹ̀ dé, bá mi lọ tẹ́lẹ̀ dé, bá mi bójú ọ̀tá mi jẹ́, bá mi dójú tọ̀tá mi, má yẹ kọ́tá mi kó rí mi kó fi mí ṣẹlẹ́yà. Tí máa bẹ̀rẹ̀, tí máa gbàdúrà, ẹ sọ pé ṣé Fọlá ìwọ nìkan ló níṣòro jù láyé mi? Nítorí ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé tí èèyàn tọ́lọ̀ bá ti fi ọ̀tá èèyàn hàn yàn, ẹ ṣe àwọn pé tẹ́ bá mọ̀ ọ̀tá yín ó yàtọ̀ pé èèyàn mọ̀ ọ̀tá èèyàn. Ṣe àwọn pé téèyàn bá mọ̀ ọ̀tá èèyàn ó ní mọ ẹni tó ń gbógun tì wá, kò máa pé àwọn náà kó máa ṣàánú mi, bọ́ kó mọ̀ ọ̀tá ẹ̀. Tẹ́ bá ń gbọ́ má dúró má jà kan eré gidi. Tẹ́ bá ń gbọ́ má dúró, tó bá kì í ṣe kíní kan ò gbọ́dọ̀ dúró. Bẹ́gúngún ló lẹ́wọ̀n ọmọ ò gbọ́dọ̀ dúró, ò gbọ́dọ̀ dúró fọ̀tá ẹ̀. Èmi ò ní dúró fọ̀tá mi ò, wàláì mi ì lè dúró. Ṣé ò ń gbọ́? Ọ̀tá mi, mi ì lè dúró fún ẹ̀, kò possible. Kó tó yọ báyìí mo ti gba bíbá yọ, kó tó ṣe báyìí mo ti gba bíbá yọ. Ọlọ́run kó tó ṣe báyìí Ọlọ́run ti yọ báyìí. Àfi tó bá yẹ pé wọ́n nìkan ló dá mi nìkan ló kù. Prayer points mi nìyẹn fọ́nà Ọlọ́run. Tó bá yẹ pé ọ̀tá mi yìí òun ló dá mi nìkan ló kù ni kò fílẹ̀, kò jẹ́ kó rí mi, kó ṣe mí bí. Tó bá yẹ pé wọ́n ló dá mi, ìwọ dẹ̀ ló ń ṣe mí láàánú, ìwọ ló máa ń ṣàánú èèyàn tó dẹ̀ ń ṣe mí láàánú, má fún ọ̀tá mi láàyè. My shop is at Lekki 15A, Ọmọríre Johnson, Lekki phase 1, 15A, Ọmọríre Johnson, Lekki phase 1. Nọ́mbà wa business line 080 08022114949, 08022114949, business line. Ṣó ti yé yín? Èmi gan fẹ́ kọ́ta mi yọ mi. Ẹ kò lè ṣiṣẹ́, ó ti mẹ́nà bẹ́gibẹ́gi. Most yín, most gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi yìí, tẹ́ ń sọ̀rọ̀ yìí, gbogbo yín, most yín lẹ̀ ń wá opportunity tèmi tẹ́ ẹ̀ rí. Kí wá ni mo wà ní dẹ́pẹ́ fún? Kí ni mo wá fẹ́ máa bínú fún? Tí Ọlọ́run téèyàn bá wà tí wọ́n bá bu, tí wọ́n bá ṣe kinní, ayẹ́pọ̀ Ọlọ́run kò ṣe lóore.
Ọlọ́run ṣe mí lóore, ó ṣe mí lóore mélèé gbàgbé o, ó ṣe mí lóore mélèé gbàgbé o. Bàbá ṣe mí, kò tẹ́ ṣe ti fíltà mi tí mo lò yìí, wàláì. Bàbá ṣe mí lóore mélèé gbàgbé o, ó ṣe mí lóore mélèé. Ọlọ́run ló ń ṣe mí lóore. Àánú Ọlọ́run ni mò ń rí gbà. Ó ti yé yín. Àánú Ọlọ́run òun ni mò ń rí gbà. Kí ló dé tí kìíní yọ báyìí? Ṣé kò kí dáadáa ni? Àánú Ọlọ́run ò dẹ̀ ní dúró lórí tèmi. Iwájú lèmi lọ, I'm going forward. Èmi ò ní padà sẹ́yìn. Mi ì ní padà sẹ́yìn. Kò sí bọ́tà náà ṣe lè gbógun tó. Mi ò ní padà sẹ́yìn. Ó ti yé yín, iwájú. Heartbeat gangan. Heartbeat gangan. Òun rèé, ẹ wò now. Ẹ wò now. Ẹ wò ọmọ dúró re. Heartbeat gangan leléyìí. Heartbeat leléyìí. Heartbeat leléyìí. Ọlọ́run ló fi ṣẹ́yìn yàn. Àlùbáríkà lèmi ń tọrọ. Àlùbáríkà mo béèrè fún tèmi. Ẹni wáyé wá ṣiṣẹ́ kó máa ṣe lọ kò sùn. Àlùbáríkà tọ́lọ́run bá ṣàánú ẹ, tó ṣàánú ẹ, tó ń rí jẹ, tó ń rí mu, tó ń gbọ́ bùkátà, àlùbáríkà ni. Wàhálà àlùbáríkà ni, kò ń ṣiṣẹ́. Ẹ́ wọ́n ní Fọlá ṣe kinní kan kinní kan kò mọṣẹ́ ṣe. Ṣé yìí lẹ̀ ń bá mi bọ́ fámìlì mi ni láti three, how many years báyìí? Ó ti lé ní 3 years now. Ṣé yìí lẹ̀ ń bá mi? Ọmọ mẹ́rin ni mo ní. Ọmọ mẹ́rin ni mo ní. Bó ṣe jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń bú mi tó yìí, ọlápá kò lè ṣiṣẹ́, ó lè ṣe kinní kan láti 4 years báyìí, èmi mo ṣì ń bìkítà lórí àwọn ọmọ mi. Àwọn ọmọ tí mo bí, èmi mo ṣì ń bìkítà lórí wọn. Èmi mo ṣì ń san owó school àwọn méjì tí mò ń sọ fúnra mi tó jẹ́ àwọn kékeré. Àwọn àgbà tó wà yunifásitì, school tó ń lọ, school olówó ńlá ni. Wọn bí ìran mi, Ọlọ́run dáríjì mi, ìrora mi pin o, mi ìrora mi pin o, mi ìrora mi pin o. But normal normal, mo ti fẹ́ rówó school yẹn, mi ì lè rí. Ọlọ́run dáríjì mi, mi má yẹ kí ìrora mi pin. Ṣó ti yé yín? Mo ráàánú gbà ní, wọ́n ṣe mí láàánú. Kódà gan mi mọ bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run kọ́ gbàánú yẹn dìde ní àwọn ọmọ mi méjì tó wà yunifásitì, private school, school olówó ńlá ni. Gbogbo nǹkan tó máa lò ó school, tó máa yàtọ̀ sí pé owó school tó máa san, gbogbo nǹkan tó máa lò ó school láti òkè délẹ̀, láti tó ti wọ school yẹn, èmi ni mò ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń bú mi tó yìí pé ọ̀lẹ ni, ẹ kò lè ṣiṣẹ́, kò lè ṣe kinní kan. Mi ò tí bọ́ síta láti wá bẹ́yàn kan. Èmi ni mo ṣe ń gbé bùkátà ẹ̀ fúnra mi. Mọ́tà àwọn kékeré ká tó wá sọ ti tèmi fúnra mi. Ṣó ti yé yín? So ẹ kò lè ṣe kinní pẹ̀lú ẹ̀ náà. Bó ṣe jẹ́ pé ó ṣe kinní bí Nàìjíríà ṣe ṣe kinní. Nàìjíríà yìí tó bá ní 5 million, 5 million mo sọ o, ní Nàìjíríà tá wà yìí, Nàìjíríà tá wà yìí, tó bá ní 5 million, àfi ẹni tó bá fẹ́ ṣàbòsí, tó bá fẹ́ parọ́ ní Nàìjíríà tá wà yìí, tó bá ní 5 million tí ò bá fọpọlọ ṣe, tí ò fọpọlọ ná, àbí tí ò ṣe kinní, wà látàlá ò ní mọ bó ṣe ṣe. Tó bá ní 5 million tó dá sórí business, o gbọ́dọ̀ tún wọ́ ṣọ́ business ṣe ní Nàìjíríà. Kó ní 10 million, o gbọ́dọ̀ fọpọlọ sí tó bá fẹ́ ṣe nǹkan Nàìjíríà. Àìmọye èèyàn tó yẹ kó ní ju bẹ́ẹ̀ lọ, tó bá ó máa ṣe business, tó máa run down. So kí lẹ wá ń sọ fún mi? Kí lẹ wá ń sọ fún mi láti how many years kò lè ṣe kinní kan, kò lè ṣe kinní kan? Ẹni tó dání lẹ tó daṣọ fún ni, tó lè sọ fún yàn pé àkísà ló wọ̀ ni? Kò possible now. Ẹni tí ò dání lókòwò kò lè pè ní lárugún. So ń gbọ́ mọ̀ ṣe kinní, ọ̀gá ni mí. Wàláì, téèyàn bá yìn mí, mo yínra mi. Anybody má yìn mí, ọ̀lẹ ni mí o. Fọlá Alápá ọ̀lẹ ni mí, but téèyàn kankan bá yìn mí, Ọlọ́run mi ó rí mi, ó dẹ̀ máa fi iṣẹ́ yìn mí. Àlùbáríkà ló máa wọnú ayé mi, á máa wọnú iṣẹ́ mi. Iṣẹ́ kékeré, owó ńlá. Èmi ò ní ṣiṣẹ́ o, èmi ò fẹ́ ṣẹ́. Ó ti yé yín, èmi ò fẹ́ ṣẹ́. Ẹni wáyé wá ṣiṣẹ́ kó máa ṣe lọ, kò sí wàhálà. Ẹni tó bá wálé ayé tó wá ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́, ẹ máa ṣiṣẹ́ lọ. Èmi ò wá ṣẹ́, èmi ò fẹ́ ṣiṣẹ́. Àlùbáríkà lèmi ń wá, àlùbáríkà lèmi fẹ́ ní gbogbo ohun tí bá dáwọ́ lé. Ọlọ́run máa bá mi fà àlùbáríkà sí. Tí máa mú píìnì báyìí sọ́ọ́dí ńlá mọ́ mi lọ́wọ́, tí máa mú ẹ́pìnì báyìí sọ́ọ́dí ńlá mọ́ mi lọ́wọ́, nǹkan tí mo fẹ́ nìyẹn. Ṣó ti yé yín? Àlùbáríkà ni mo tọrọ, mi tọrọ ṣẹ́.
Àlùbáríkà mo tọrọ látijọ́ tó ti ṣe kínní, èmi mo ṣáà ṣì ń gbọ́ bùkátà ayé mi pẹ̀lú bó ṣe ṣe kínní náà, nínú ẹ̀ náà mo tún ṣì ń gbọ́ bùkátà ara mi fúnra mi gan. Ó tẹ̀yẹ́ pé mi ò náṣọ yìí náà, kò sí òde náà, bó ṣe ṣe pé ó ṣiṣẹ́ kínní náà, mo sì máa dúró wọn ní sọ pé Fọlá dà wàláì. Ìyẹn ló fi wọn pé tó bá yẹ pé mo ní ju bẹ́ẹ̀ lọ ni, màá tún ṣe kínní, màá tún dán. Tó bá yẹ pé ó tún ju báyìí lọ, màá tún dán jù báyìí lọ, màá tún dán jù báyìí lọ. Àná ojú òní tì mí, ojú òkì ń ti ọmọ Ọlọ́run, ojú òkì ń ti aládùúrà, ojú òní tì mí, ọ̀tá mi lójú máa tì. Ẹni tó bá ní kójú tì mí, òun lójú máa tì. Gbogbo ibi tẹ́mi bá dé, màá máa rí ìyọ́nú Ọlọ́run, màá máa bá àánú Ọlọ́run pàdé. Ojú ò lè tì mí, ojú kan ò ní mí tì, kò dẹ̀ ní tì mí, kò ní tàwọn aláàánú mi. Gbogbo àwọn tó ṣe mí láàánú, àwọn náà máa ráàánú gbà, wọn ò ní kábàámọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ wá máa ṣe mí láàánú débi pé àánú tèmi náà máa máa rí ṣe fáwọn èèyàn. Ohun tí mo fẹ́ ṣe ó pọ̀, Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa. Ẹ má wọrí, ẹ bú mi dáadáa, ẹ bá mi rán Ọlọ́run létí, ẹ bá mi rán létí. Ọ̀lẹ ní Fọlá o, àfọlá ó ní ọ̀lẹ gan, ọ̀lẹ ni, kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Kò sí wàhálà, ẹ bá mi rán Ọlọ́run létí. Ọlọ́run, mi ò lè ṣiṣẹ́ o, mi ò lè ṣiṣẹ́ o, orí mi o, ṣàánú fún mi o, àlùbáríkà má ẹ̀ kó wọ́n náà ọ̀rọ̀ mi o. Someone is calling me, mi lè pick call yìí mà, ó máa cut live chat yẹn. So that is it. Ọlọ́run kò ṣe dáadáa fún mi, tọ́lọ́run bá ṣe dáadáa fún mi, èmi náà kò yẹ pé bẹ́ẹ̀ pé mo ṣe kinní, ìwọ̀nba tèmi náà ni mò ń ṣá, èmi náà ń ṣe fáwọn èèyàn. So pé kinní kan aláìmoore, mi ò ń ṣe aláìmoore, Ọlọ́run dẹ̀ ní ṣe mí láláìmoore, Ọlọ́run ní ṣe mí láláìmoore. Ẹni tó bá mọ nǹkan tó ń pè ń yà, kò ní sọ pé kéèyàn kan ṣe láàánú kó ní pé kó wá fi ibi ṣú ẹni yẹn, torí nǹkan tó ta mi ń fẹ́ kò rí ló ṣe ń sọ oríṣiríṣi nǹkan tó fẹ́. Wọ́n fẹ́ kán rí mi kíyà máa jẹ, kán wò pé ah, ṣé mo sọ fún yín? Nǹkan tó ta mi tó fẹ́ gangan nìyẹn. Kán wọ́n wò pé ah, ó rí, ṣe bá sọ fún yín. Irú yìí tó ṣẹlẹ̀, tó ọ̀rọ̀ kíní tó ṣẹlẹ̀, tó fi lu opportunity ẹ̀kọ́ tó fẹ́ nìyẹn, kọ́ ní ah, ṣé mo sọ fún yín? Kò lè ṣiṣẹ́, mo sọ fún yín, mo sọ fún yín, kò lè sọ tọ́rọ̀ di kọ́bọ̀. Ah, Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Ọlọ́run kò ṣe dáadáa, kó ṣe fún wa. Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀, gbogbo àdúrà wa ló máa gbà. Gbogbo àwọn tó fẹ́ rere fún mi, tó fẹ́ dáadáa fún mi, àdúrà yín á gbà ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ̀yin náà máa ráàánú gbà gbogbo ibi tẹ́ bá dé, tọmọtọmọ yín, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ̀yin náà máa ráàánú gbà. Èèyàn kan kọ̀ọ̀kan. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi o. Ẹ wá ohun tí ibi tí mo ti ń jẹun nìyí o. Ẹ jọ̀ọ́ o, ibi tí mo ti ń jẹun, mi ì níṣẹ́, mi ì nígbà iṣẹ́ kan. Ẹ rí pọ̀ lẹ gidi ni, ọ̀lẹ ni mí, ìwọ la lágbára, jẹ́wọ́ agbára rẹ nínú ayé mi, ya Rọ́bì. Ọ̀lẹ ni mí, ìwọ la lágbára, jẹ́wọ́ agbára rẹ nínú ayé mi. Ọlọ́run wọlá pé wọ́n ní ọ̀lẹ ni Fọlá, ìwọ la lágbára, Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ nínú ayé mi, ya Rọ́bì. Ọlọ́run kó wọlá òlàlà mi, kó wọlá stress tí mò ń ṣe, kó wọlá pé mi gan ọ̀fẹ́ kójú tì mí sẹ́. Ẹ mọ̀rú, ẹ lè understand. Ẹ̀yin tèmi, ẹ̀yin ìyá mi alálùbáríkà, tẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ lè understand. Àní mi ò lè gbà kójú tì mí sẹ́, mi ì lè gbà fọ́ta mi. Èmi Ọlọ́run gan mọ̀ pé mi ò ní gbà fóun. Ọlọ́run gan mọ̀, ó mọ̀ pé mi ò ní gbà fóun kójú tì mí. Ojú ò ní tì mí, wàláì. Kàkà kójú tì mí, ọ̀tá mi lójú máa tì. Bẹ́ẹ̀ ni mo sọ, mò ń fi àyà sọ ni. Ọ̀tá mi ò, kàkà kójú tì mí, wọ́n lójú máa tì. Ọ̀tá mi láì tí ẹ kò gbọ́. Kàkà kójú tì èmi ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run lèmi ń ṣe. Ojú ò gbọ́dọ̀ tì ọmọ Ọlọ́run, nítorí pé ọmọ Ọlọ́run lèmi jẹ́, ojú ò ní tì mí. Ọ̀tá mi, ìwọ lójú máa tì.
Confirm ni mo sọ fún ẹ. Ìwọ lójú máa tì í, ojú ò ní tì mí, kò dẹ̀ ní tí àwọn aláàánú mi. Àbúrò ní ṣe mí, kò ní ṣe àwọn aláàánú mi. Gbogbo ọwọ́ tó bá gbé, gbogbo ẹsẹ̀ tó pa mi bá gbé, kó tó débẹ̀, Ọlọ́run mi ti lọ tẹ́lẹ̀ díẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, mo ń sọ ni pẹ̀lú àṣẹ, nítorí mo nígbàgbọ́ nú Ọlọ́run pé torí ọmọ Ọlọ́run lèmi ń ṣe ẹ̀ ni mo ṣe ń sọ fún ẹ. Ọ̀tá mi, gbogbo ọwọ́ tó bá gbé, gbogbo ẹsẹ̀ tó bá gbé, Ọlọ́run mi máa ti lọ tẹ́lẹ̀ díẹ̀. Tó bá gbọ̀tún, tó bá gbòsì yọ, Ọlọ́run á gbọ̀tún yọ fún ẹ. Tó bá yọ láti ìsàlẹ̀, Ọlọ́run á jáde fún ẹ látòkè. Bẹ́ẹ̀ ni mo ń sọ, mo ń sọ pẹ̀lú àṣẹ ni, torí pé ọmọ aláṣẹ ni mí, mo dẹ̀ ń fa àṣẹ sọ̀rọ̀. Ṣó ti yẹ? Gbogbo ibi tẹ́ bá gbé gbà, ẹ bọ́ Ọlọ́run wájú. Tí Ọlọ́run ò bá pé méjì, tó bá jẹ́ pé ẹyọ kan ni tí ò pé méjì, tó jẹ́ pé Ọlọ́run ò bó ṣe jẹ́ pé báyé ṣe tóbi tó, bọ́run ṣe tóbi tó, Ọlọ́run ò fara ti nǹkan kan. Gbogbo nǹkan tó wà láyé, tó wà lọ́run ló fara ti Ọlọ́run. Ojú ò ní tì mí, ọ̀tá mi. Kàkà kójú tì mí, ojú máa tì yẹ́ tìrantìran. Kàkà kójú tì mí, ọ̀tá mi, ìwọ lójú máa tì. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ, bẹ́ẹ̀ ni mo sọ, mo pa láṣẹ ni. Ọ̀tá mi, gbogbo ibi tó bá dé, tó bá mú orúkọ mi lọ, tó mú orúkọ àwọn ọmọ mi lọ, tó mú orúkọ àwọn aláàánú mi lọ, àwọn olóore mi tó ṣe mí láàánú, àwọn èèyàn mi, wàá máa bọ́ lọ́hùn wájú ni, wàá máa bọ́ lọ́hùn níwájú ni. Ọ̀tá mi, ẹ̀yin lẹ máa ṣẹ̀sín. Ẹ má jẹ́ kí n bẹ̀rẹ̀ àdúrà lórí online torí máa ń like àdúrà kínní. Ọ̀tá mi, ìwọ lójú máa tì sẹ́, ìwọ ló máa ṣẹlẹ́yà, ló máa ṣẹ̀sín. Ojú kan ò ní ní tì. Ó ti yé yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká fi yòókù lẹ̀ fọlọ́run. So ẹ jẹ́ kí n padà sí kínní. So I'm sorry. Gbogbo ibi tí máa ti gbà ṣẹ̀yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọlọ́run rí mi, ó rí inú mi wípé mi ò ní lọ́kàn, mi ò ro anything ju pé mo kàn post nǹkan lọ, pé mo wish lọ́kàn mi. I wish myself good. I wish myself good. Mo wish ara mi dáadáa. Kò sẹ́ni tó fẹ́ dáadáa. Ní pé mo dẹ̀ wá sọ pé báyìí wọ báyìí, Ọlọ́run fẹ́ báyìí, mo tọrọ lọ́wọ́ Ọlọ́run ni. Tí bá mọ̀ pé báyìí wọ́n máa gbé eléyìí tó tẹ̀ ṣe, Ọlọ́run ló mọ ohun tó fi ṣe. Wàláì, nítorí mo kàn sọ ni bí nọ́mà ọ̀rọ̀, mo kàn fi ṣeré ni níwájú olè àtọlọ́run ọba tá gbọ́dọ̀ pè jẹ́rìí rọ kọ́lọ́run dẹ̀ kó dẹ̀ dáa tó bá yẹ pé ó ju bẹ́ẹ̀ yẹn lọ. Torí ẹ̀ ló ṣe gbomi lójú mi. Mo dẹ̀ sọ fọ́lọ́run pọ́lọ́run wọ́n lá pé kí ni mo kàn ṣe ni mi tẹ̀ mọ̀ pé ó máa tó nǹkan tí wọ́n yí ẹ̀dá yìí. Ọlọ́run wá wọ láì kó fi gbàdúrà mi délẹ̀, kó ṣóre mi láṣẹ pé ṣe tèmi láṣẹ pé mo ń tọrọ rere lọ́wọ́ Ọlọ́run ojoojúmọ́, mo ń tọrọ àlékún oore. Ẹni tó lówó gan, tó ná lọ́rọ̀ gan, wọ́n ń tọrọ orí ọ̀tún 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 lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó gbàdúrà pé kóun ṣe kinní, kóun lọ sókè, kóun jábọ́. Ẹni tó bá dẹ̀ gbàdúrà pé ẹni tó bá ti ga kó jábọ́, òun ló máa jábọ́. Ẹni tó bá wò pé ẹni tó wà ńlẹ̀, òun ò fẹ́ kó ga, òun ò fẹ́ kó lọ sókè kó tóun, onítọ̀hún ni ò ní ga, onítọ̀hún ni kò ní gòkè. Ilé ayé ò le, ayé ò le, àwọn èèyàn la múlé ayé le, ayé ò le rárá. Fẹ́ni tó mọ wúlò ayé, ayé ò le. So mo apologize gbogbo ẹ̀yin tí ó bá bínú pé máa mo ṣe gbá mo ṣàwo. Ọlọ́run rínú mi, ẹ foríjì mi. Mo tún kẹ́kọ̀ọ́ kan nìyẹn, mo kọ́gbọ́n kan nìyẹn, nítorí pé ṣẹ̀ṣẹ̀ wá ń táwọn èèyàn sọ ni mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé okay, it is fine, ẹ má bínú. Ó ti yẹ yín, boss lady, I'm sorry ma, ẹ má bínú nítorí Ọlọ́run mà, ìyá mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Bí mo ṣe sọ yẹn, mo ti kọ́gbọ́n kan bẹ́ẹ̀ yẹn nìyẹn, mo ní irú ẹ̀ kò ní tún wáyé mọ́. Ṣó ti yẹ yín? Ọlọ́run fẹ́ kí n kọ́ ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ ni mo dẹ̀ ti kọ́ nìyẹn, kò ní wáyé mọ́. Bí mo ṣe àgbékalẹ̀ mi ló dà pé kò Ṣe kinní tó, ẹ má bínú. So that is all for today. So ẹ patronize your girl o. Ẹ wá ra nǹkan tí mò ń ta o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú ajé o. Come and buy what I'm selling o. Mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe àwọn kinní. Ẹ wá ra nǹkan tí à ń tà o. Ẹ jọ̀ọ́ o, please o, come and patronize me o. Ẹ wá ra nǹkan tí mò ń tà o. It is well. Ọlọ́run á gbàdúrà wa. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, I'm so sorry. Boss lady, I'm sorry ma. Ẹ má bínú ma, ẹ má bínú.